Formed Oduduwa Nation.
Orílẹ̀-èdè wa. Àgbéga, àgbéga fáyé rí. Ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jìyà. Ìṣọ̀kan àti òmìnira. Ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtohun tó dára. Dìde bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Mo kí yín, ẹ̀yin ọmọ Odùduwà nílé lóko níbikíbi tí ẹ bá wà ní wákàtí yìí. I greet you all, Oduduwa Nation, Oduduwa people, sons and daughters of Oduduwa, wherever you may be at this present time. I say a very big greeting to all. Lot of respect. I have a word with you. Something bothers me a lot, and I just feel I should share it with you, my dear brothers and sisters who think like me. And the problem is, why, what is wrong with us, the Yoruba? I can't understand what our problem is. I just want to know what is wrong with us, we the Yorubas. What is wrong with us? I am very sure something is absolutely, something is not all right with us. We have very big problem. Among those problems that we have, why did we let ourselves loose? Why did we let ourselves be used? Why did we let ourselves so loose that we've forgotten about ourselves completely? We are completely lost. I am sorry once again, but the truth is the truth. We are completely lost. And why did we get so lost before we could find ourselves? Before we could realize that we are lost? Why did we go this far? The reason why I'm saying this is, why did we allow people from outside to come into our own land, settle there, which is no problem, live there, there's no problem, do their businesses there, there's no problem. But we have completely spoiled our own culture and norms and our traditions. We bastardize our traditions and culture and norms. Why did we allow this to happen to us? I am just asking, is there any way we can change, turn the table round? Is there any way? I think the best way is to fight to the last and get our freedom. And then we have a united nation called Oduduwa, where we will understand ourselves culturally, religiously, and in all walks of life.
Why? And I repeat and I want to ask this question. Why is it that we allow people from outside, from every other places, come settle in our land, which is no problem. Settling in our land has got no, there's no issue with that. We can coexist, we can live with anybody. We are live love people, peace loving people, non-violent people, very welcome people, very hospitable people. And that is what we are, the Yoruba. That is why we call ourselves Omoluabi. But again, the Bible says, love your neighbor like yourself. But the Bible never said, love your neighbor more than yourself. The Bible did not tell us that. We have misunderstood everything. We even misunderstood ourselves. When we are trying to do good and hurting ourselves, what is the essence? Why do we do good to others, the outsiders, and then we hurt ourselves? Wọ́n ní ilé la máa ń gbá ká tó gbàtà. Àbí bẹ́ẹ̀ kọ́? Charity, they say, begins at home. We allow ourselves to be used. First and foremost, in every Yoruba towns and villages, from city to villages, we always have a place called Sabo. Not just a street nickname, not just a street name, Sabo. We always have a place like a colony called Sabo in all our territory. Why did this happen? Why did we allow this from day one? Why did we allow it? That's number one question. Why did we allow it? We saw them, we saw these people as just, as nobody. Yet they have plans against us to the advantage of themselves. My dear brothers and sisters, my dear children of Oduduwa, it never got finished that way. We proceeded by allowing these people, the Fulanis, after having allowed them to have colonies in our towns, cities, and villages, called Sabo, Sabo here, Sabo there. After having allowed them to settle and have these their colonies all over, we proceeded by allowing them to ordain their Seriki. Oh my God, what a shame. What a shame. Some people are coming from outside there, settle in our homes, and they have their own Seriki, which is equivalent to Oba, any other people, and kings. So how then do we have 2, 3, 4, 5 kings in one city, in one town, or in one village? The Yorubas we allow ourselves to be used to that level that even the palace of Seriki of the Fulanis in Lagos is bigger than the traditional palace of the Oba of Lagos. And can't we think these people have come to take over our land? Why did we accept this? Why did we allow this to happen? I believe I've not heard this. I've not even heard about it, that in the northern part of Nigeria or the Fulani area, that we have somebody who is a Yoruba man calling himself a Seriki or Oba in the land of the Fulani. It never happened. It has not happened. It's not going to happen. Why did we allow it to happen in our own case? This is the question. We have Seriki, the palace of the Seriki in Lagos. How? What a shy play. What a joke. What an insult. The palace of the Seriki in Lagos is bigger, better, more modern, more sophisticated than that Oba of Lagos. In Lagos, we have Oba of Shomolu, Oba of Badagry, Oba of Ifako, Oba of Oshodi, Oba of Yaba. Why? What is the meaning of all that? That is where we got it wrong. So we allow even now the Seriki to have Palace in Lagos. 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 They have a palace in Lagos. And they are building, they are having these palaces all over. In Ibadan, they have it. In it, they are having their palaces. Seriki, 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 all over our land. Now tell me, the time has come. They have come now to kill all of us. Kill all our Obas, and then the Serikis remain. Just the other day we heard about it. They're going to ordain a Seriki in Benin, in Edo, in the state of Edo. If not for the Edo people who said no. Why did we allow it to happen in our own towns and cities and villages? Why did we allow it in the first place? Why did we allow it to happen? All I know is that Ọba méjì ò kì í jẹ nílùú kan. It is on it that is not done in Yoruba land. It's not. In Yoruba land, we have so many in one town, in one village, in one city. Lagos has got so many of us. What for? Why? Why? So now we are in trouble in the hands of the Fulani. There is something we are going to do. They have come to conquer us. They have come to remove all our Obas and they install their own Serikis. That is just it. If now, as we are talking, the Fulanis wanted to ordain their Seriki in Edo, in Benin City. Come on, come on. This is weird. This is unheard. This is obscene. This is craziness. This is madness. This is stupidity. This is foolishness. Call it any easy. It is bad. It's odd. Going to have Oba of Benin on one side and the Seriki of the Fulani in Benin City. Ah, I respect the Osemawe of on the I respect him because he never permits something like that. When Sunny Ade, King Sunny Ade was being crowned as the king of Juju, he wanted that to be the coronation to be done in Ondo, and wanted the Oba of Ondo to ordain him. Oba of Ondo said, no, there can only be one Oba in that city. There can only be one Oba. In Ondo City, we're going to have two crowned Obas, and it can never happen. He wasn't angry, he wasn't quarreling, he wasn't hating the man, but he was simply telling him the truth, which it was the Oba maintained that. This is what will happen. Yoruba man cannot go to the north and start having Oba of Yoruba in Sokoto or in Kano. It cannot work. But in our own place, they just treat us the way they like. They just step on us the way they want. They just march on us the way they want. They just invade us the way they want. Nobody can ask. We can't say no. Why? How can we have Seriki in our own? Oh my God. Can we now? Why haven't we been thinking? And why are we not thinking? Even up till now. Some people will still tell you, oh, it doesn't matter. Oh, ṣebí ọba lásán ni, oh, ṣebí Seriki lásán ni. Some people will tell you, but these people have got their agenda. The agenda is now. They want to finish us. That is the agenda. They've gone deep into us. They have known in and out of us. Now they are ready, ready to go, to attack, to finish us because of our stupidity. Because of our what? Because of our stupidity. How can an Oba be so stupid to allow another Oba calling himself Seriki to be ordained to come and have a palace in his own? How? This is really strange. It is strange. I can't understand. It is very, very strange. Why is it happening to us? We're going to think now. Are we going to start thinking about what we're going to do? Our Obas have become useless. They do not have any word. Nobody respects them because they never respected themselves at all. Because what they are doing is bad. It's not, it's unheard. In Lagos alone, there are uncountable Obas in Lagos. So what type of What type of life is that that we have been living? That the Yorubas are so stupid, so relaxed, like nothing is happening. And now look at it. Àwọn ọba Sẹ́ríkì, àwọn Fúlàní wa ń jẹ Sẹ́ríkì ní ìlú tiwa. Àwa ò lè jẹ oyè lásán ní ìlú tiwọn o, oyè lásán kò possible. Ṣùgbọ́n àwọn á ní palace, wọ́n ní palace Èkó, wọ́n ní sí Ìbàdàn, wọ́n ní sí gbogbo ilẹ̀ Yorùbá. A dẹ̀ ronú wípé one day, one time, something, I mean, we are ronú pé something is fishy. Why? Adẹ̀lá lọ́pọ̀lọ́, adẹ̀lá kàwé, adẹ̀lá kí ni, what is the essence of ìwé tàkà ẹ̀jẹ̀ tá a bá lè ronú for the security of our people, tá a bá lè mọ̀ kàkà ṣe tó wá tá kàn ń tẹ̀lé àwọn Fúlàní bí ẹran táwọn kàn wá sílé wa, táwọn ṣe nǹkan tó bá wọ́n, tá a dẹ̀ mind, tá a jẹ́ pé àwọn la tún fund wọn, àwa la tún fún wọn lówó, àwa la ra gbogbo nǹkan tó ń kó wá fún wọn, tó dà àwa ò lè ṣoko mọ́ tiwa tó kò yé mi. Àwa ò lè lọ sóko mọ́, àlè ṣẹ́ nìkan kó tó tẹ̀ before kó tó di pé wọ́n tún bẹ̀ sí lé wa kó lóko gan, àlọ́ oko mọ́, àṣekó mọ́, àṣe nǹkan kan mọ́. A máa ra màálù kiri, a máa ṣe party kiri. Ọwọ́ wọn la ti máa ra tòmátò tá máa jẹ, ọwọ́ wọn la ti máa ra ìrẹsì, ọwọ́ wọn la ti máa ra gàrí, ra iṣu, ọwọ́ wọn la ti máa ra everything. Àti wá bẹ̀sẹ̀ ra màálù wọn pẹ̀lú gbogbo nǹkan tá à ń gbọ́ tí wọ́n ń ṣe sí màálù yìí. Tó bẹ̀ sí ra màálù lọ́wọ́, a máa ṣe party, a máa kó kiri, a máa ta property wa fún wọn àti gbàgbé. Ìjẹ́ ìwọ, ìjẹ́ àwa ọmọ Yorùbá, ìjẹ́ à ń ronú rárá? Ẹ ò lè rí Haúsá, Fúlàní kan kó wá síbi kan kó settle síbẹ̀, kó dẹ̀ develop bẹ̀, kò possible. Wọ́n á kàn wá ń bẹ̀ just like a colony, shanty shanty places to sleep. Wọn care, agenda wọn ni wọ́n focus on. Àwa lè lọ sẹ́nu ìwé, á develop ìjàmbá wa, a lè ṣiṣẹ́, a lè ṣe gbogbo ẹ̀, a lè nílé. Ta ló ṣé Haúsá máa ń ṣe? Ṣé àwọn Fúlàní máa ń wá sọ́dọ̀ wa tí wọ́n máa rent ilé, tán san rent fún landlord, tí wọ́n ṣe gbogbo ẹ̀ tán? Inú igbó kan náà máa lọ camp tí wọ́n sọ̀dọ̀ di ilé, tí wọ́n sọ̀dọ̀ di colony, tí wọ́n dẹ̀ ti kọ́ shanty house rẹ̀, tí wọ́n dẹ̀ máa gbé, torí pé wọ́n ní agenda. Owó tó wọ́n ti pa, wọ́n máa develop ní wọn, wọn ò lè kọ́lé kan síbẹ̀ pé wọ́n fi develop bí. Àwa á bẹ̀ sí bára wa jà, ó yà á bẹ̀ sí bá Ìgbò jà, Ìgbò à ń bá Yorùbá jà. Kí là ń bára wa jà fún? Ìgbò là wá síbi tá gbé nílẹ̀ Yorùbá, tá develop ẹ̀, tá kọ́lé síbẹ̀, tá kọ́ business síbẹ̀, tá ní ṣọ́ọ̀bù síbẹ̀. The same thing Yorùbá, especially the Igbo, wọ́n settle sí anywhere, wọ́n á develop ẹ̀, wọ́n á ṣe business, wọ́n á contribute to the economy of that place. Yes, the Hausas, the Fulani kò sí ọ̀tán contribute ju wípé kan ta sí àwọn kan tẹ ẹbí kan tó padà sínú colony wọn ibi tí wọ́n ń gbé, tí wọ́n san owó tán ṣẹ́ nìtì, tí wọ́n lọ settle sí free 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 land. That's what they do. Adẹ́rìí wọn pé àwọn Fúlàní lásán, àwọn Haúsá lásán, àwọn kìnnìkan. Look at what it is today. Wọ́n gbọ́n, wọ́n mọ̀ nǹkan tí wọ́n ṣe, wọ́n mọ̀ nǹkan tí wọ́n target. They know their target, they know us in and out. Now to finish us is very easy. We are now at their mercy. Kí ni ká wá ṣe? Nígbà tá a bọ́ tán bá ti lọ́ba sẹ́kọ̀ọ́, tán ní síbàdàn, tán ní everywhere, tí wọ́n dẹ̀ wà armed, fully armed, tán wà fully armed. Ṣèbíjọ́ kan náà máa kàn roll armor tank wọn síta, tán dẹ̀ finish everybody. Ṣèbá armor tank náà ń gbé káàkiri ibi ilẹ̀ Yorùbá sí? Ṣèbá àlẹ́nu ọ̀rọ̀? Ṣèbá àní leader tó lè sọ̀rọ̀ pé kí ló dé? Ṣèbá àní Sẹ́ríkà awájọba lé wa lórí, Sultan, àwọn ọba wa, olórí burúkú ọba kan tó lóun jẹ́ bóyá ọba Ìwó ni, ó lóun ti di emir. Ṣé ẹ rí i pé Ọlọ́run má jẹ́ ká ṣiṣẹ́ ó sì ní Ọlọ́run má jẹ́ kí kan sọ̀yàn di gbẹ̀wù dání, wọ́n sọ wá di gbẹ̀wù dání sí. Ẹ̀yin ènìyàn mi, ẹ jẹ́ ká ronú. It is very annoying. We need to think now. We need to know that we are in trouble and we need to start to look for the right thing to get out of this trouble. We must be united. If we are still fighting ourselves, tí a ti ní sọ pé ibì kan jẹ́ Nàìjíríà, irọ́ ni o. Tá a bá sì ń bára wa jà lẹ́yìn, tá a bára wa jà lọ́la, tá a pé ẹnìkan ló ṣe gbá kan, ẹnìkan ló ṣàwó kan, we are deceiving ourselves. My dear brothers and sisters, Oòduà people, I'm talking to you. Listen to me. We need to do something and we have to do it very fast. Oòduà gbè wá o, Oòduà gbè wá o, Oòduà gbè wá o, kò ní gbọ̀dàlẹ̀.